Èmi tí mo ti ń fojoojúmọ́ jìyà, tí mo ń jíṣẹ́ jìyà lórí iṣẹ́ tó rán mi. Tásìkò mi bá tó tí mo fẹ́ jọ̀rọ̀, má gbẹ̀mí mi káyé má ṣe kà tán fún mi.
Èmi tí mo ti ń fojoojúmọ́ jìyà, tí mo ń jíṣẹ́ jìyà lórí iṣẹ́ tó rán mi. Tásìkò mi bá tó tí mo fẹ́ jọ̀rọ̀, máa gbẹ̀mí mi káyé má ṣe kà tán fún mi.
Èmi tí mo ti ń fojoojúmọ́ jìyà, èmi tí mo ti ń fojoojúmọ́ jìyà, tí mo ń jíṣẹ́ jìyà lórí iṣẹ́ tó rán mi. Tásìkò mi bá tó, tásìkò mi bá tó tí mo fẹ́ jọ̀rọ̀, má gbẹ̀mí mi káyé má ṣe kà tán fún mi.
Èmi tí mo ti ń fojoojúmọ́ jìyà, tí mo ń jíṣẹ́ jìyà lórí iṣẹ́ tó rán mi.
Bẹ́ẹ̀ni.
Tásìkò mi bá tó tí mo fẹ́ jọ̀rọ̀, máa gbẹ̀mí mi káyé má ṣe kà tán fún mi.
Bẹ́yẹ ẹ̀gá mi bá ń ké, kò ní ṣàyí dédéké. Báwo kò mi bá ń sọ̀rọ̀, òní ohun tó ti rí. Èyí ara ọ̀tún ní ẹ tẹ̀lé mi ká lọ. Iṣẹ́ tọ́lá fi rán mi ní oyè mi yéké. Ìmọ̀ tọ́lọ́run fún mi ní ó rọ̀ mí lọ́rùn gan. Mo dúpẹ́ fọlọ́run, èmi ò ṣiṣẹ́ oníṣẹ́. Fọ́níṣẹ́ wá níbì kan pé kó wá lọ bá wọn ṣe. Àbòwò wá láyé yìí kó wá lọ bù níbẹ̀. Bórí ò bá rọ̀ mọ́, asán lórí asán. Bórí ẹ ò bá rọ̀ mọ́, asán lórí asán. Èyí tí mò ń ṣe ó dájú pọ́nà mi ni. Gbogbo ohun tí mò ń dáwọ́lé, Ọlọ́run bá mi fàṣẹ sí. Má gbàgbé mi, Ọlọ́run má gbàgbé mi, káyé má ṣe kà tán fún mi.
Èmi tí mo ti ń fojoojúmọ́ jìyà, tí mo ń jíṣẹ́ jìyà lórí iṣẹ́ tó rán mi. Tásìkò mi bá tó tí mo fẹ́ jọ̀rọ̀, máa gbẹ̀mí mi káyé má ṣe kà tán fún mi.
Àìmọye ẹni tó ń ṣiṣẹ́ tí wọ́n ò rọ́wọ́ mú, ọ̀pọ̀ nínú olówó tí wọ́n ò rèrè jẹ. Ká ṣiṣẹ́ fóníṣẹ́ kọ́lọ́hún má gbé bá wa. Ọ̀gẹ̀dẹ̀ tó ti dẹ̀ kò tún nílé mọ́, gbogbo wa ò ní mọ̀ nira. Tá a bá ṣiṣẹ́ kékeré kárẹ́rẹ́ tó pọ̀ jẹ. Àtẹ́lẹwọ́ ẹni wọ́n ti ní kí n tán níjẹ. Aláwọ̀ ń bẹ lẹ́yìn mi, èmi ò ní dákẹ́, mi ò ní fọlọ́run sílẹ̀. Máa kún fún àdúrà, má sì tún fi wà rere kún un. Ló ṣe dá mi lójú wípé màá rí gbà.
Èmi tí mo ti ń fojoojúmọ́ jìyà, tí mo ń jíṣẹ́ jìyà lórí iṣẹ́ tó rán mi. Tásìkò mi bá tó tí mo fẹ́ jọ̀rọ̀, máa gbẹ̀mí mi káyé má ṣe kà tán fún mi.
Iṣẹ́ kọ́ lówó àfẹnitọ́lọ́run bá kẹ́. Àránṣẹ́ Ọlọ́run kò sóhun tá lè fi wé. Bóun fojoojúmọ́ ṣiṣẹ́ ìyẹn ò pé kó lówó. Kó tún faragbà òrùwẹ̀ kò ní kéèyàn dọ́lọ́rọ̀. Látàgége lọ́dún mọ́ta láti Ìbàdàn wá sí Èkó torí ká lè rówó ná. Ọlọ́run ṣàánú fún wa ká má ṣiṣẹ́ lórí asán. Wá fi dídú sọ̀rọ̀ wa, ọmọ kọ́ṣẹ́ kò rí iṣẹ́ ṣe, ọmọ kàwé kò rọ̀nà gbà. Ìṣòro ńlá mà ní kọ́lọ́run máa kó ayọ̀. Àdánwò tó máa dé bá mi tí ń fi ní mọ́ Ọlọ́run mọ́. Táwọn tí ò mọ Ọlọ́run tán gbà Kùránì gbọ́, tí wọ́n fi lẹ́nu ọ̀rọ̀ wípé Ọlọ́run mi dà, má jẹ́ kó ṣẹlẹ̀ sí mi, má jẹ́ kó ṣẹlẹ̀ sí mi, káyé má ṣe kà tán.
Èmi tí mo ti ń fojoojúmọ́ jìyà, tí mo ń jíṣẹ́ jìyà lórí iṣẹ́ tó rán mi. Tásìkò mi bá tó tí mo fẹ́ jọ̀rọ̀, máa gbẹ̀mí mi káyé má ṣe kà tán fún mi.
Irú ìyàwó la ò jẹ́ rí tóun bá ti jọ́mọdé o. Ohun tójú ti rí ìṣàlẹ̀ fẹ́nu ròyìn ni. Ẹni tó ń ṣiṣẹ́ tí ó là tó lẹ́nu pẹ́ nìkan lọ́lẹ̀, Ọlọ́run máa kú iṣẹ́. Ibi ẹnìkan ti ń jìyà lẹ́nìkan ti ń jọ̀rọ̀. Ọlọ́run mo pè ẹ́ o, Ọlọ́run mo pè ẹ́, jọ̀wọ́ wá dá mi lóhùn. Tó bá dá mi lóhùn, ta ló fẹ́ kí n ké sí? Jọ̀wọ́ má fìyà jẹ mí, wá sórí ọ̀tún láyé mi. Ohun tẹ́gbẹ́ ṣe ní ìrọ̀rùn, jẹ́ kí n lè bá wọn ṣe. Aláàánú ènìyàn kí wọ́n fi lè wá mi wá. Kẹ́ni tí ò fẹ́ mi kọ́ má lè ṣèkà tán.
Èmi tí mo ti ń fojoojúmọ́ jìyà, tí mo ń jíṣẹ́ jìyà lórí iṣẹ́ tó rán mi. Tásìkò mi bá tó tí mo fẹ́ jọ̀rọ̀, máa gbẹ̀mí mi káyé má ṣe kà tán fún mi.
Má gbẹ̀mí mi káyé má ṣe kà tán fún mi o.
Máa gbẹ̀mí mi káyé má ṣe kà tán fún mi.
Saoty àgbáyé máa ń dàgbàre o, onímọ̀lẹ̀ àgbáyé máa ń dàgbàre. Má pa Ibrahim fún wa lásìkò yìí o. Jẹ́ ó wúlò fẹ́ bí, jẹ́ ó wúlò fara, jẹ́ ó wúlò fún sílámù títí ayé.
Saoty àgbáyé máa ń dàgbà.
Pàbúrà yìí mọ̀ fún wa lásìkò yìí. Yóò wúlò fẹ́ bí, yóò wúlò fara, yóò wúlò fún sílámù títí ayé.
Saoty àgbáyé máa ń dàgbà rè o. Onímọ̀lẹ̀ àgbáyé mò ń dàgbà rè. Má pa búra yìí mọ̀ fún wa lásìkò yìí. Jẹ́ òwúlò fẹ́ bí, jẹ́ òwúlò fara, jẹ́ òwúlò fún sílámù títí ayé o.
Saoty àgbáyé máa ń dàgbà rè o.
Bẹ́ẹ̀ni o.
Onímọ̀lẹ̀ àgbáyé máa ń dàgbà rè. Má pàbúrà yìí mọ̀ fún wa lásìkò yìí. Yóò wúlò fẹ́ bí, yóò wúlò fara, yóò wúlò fún sílámù títí ayé.
Eyín tí ẹ rí yẹn ti ṣàyèjì fẹ̀nu rí. Àtijọ́ mọ́dé rí kó tó di pé à ń dàgbà. Ẹ̀yin tẹ́ ò mọ̀ mi, ẹ kú àmójúbà mi. Ẹ̀yin alájọṣe, ẹ kú ojoojúmọ́. Ṣe bọ́mọ yín náà ni onímọ̀lẹ̀ àgbáyé. Ẹ kún mi lọ́wọ́, ẹ má jẹ́ kí tèmi ṣòro. Ọ̀rọ̀ ìdíje kọ́, iṣẹ́ Ọlọ́run mo wá jẹ́. Gbogbo òun lámọ̀ wù, ẹ má wò mí níran. Ẹ̀sìn Ìsìlámù yìí kò ní tọwọ́ mi bàjẹ́ o. Ẹ̀sìn Ìsìlámù yìí kò ní tọwọ́ mi bàjẹ́ o. Lọ́lá Muhammadu gbogbo wa onímọ̀ nira.
Saoty àgbáyé máa ń dàgbà rè o. Onímọ̀lẹ̀ àgbáyé máa ń dàgbà rè. Má pàbúrà yìí mọ̀ fún wa lásìkò yìí. Yóò wúlò fẹ́ bí, yóò wúlò fara, yóò wúlò fún sílámù títí ayé.
Ọlọ́run ti dá mi rè, mo dúpẹ́ dúpẹ́. Kọ́mọ àdàmọ̀ kí wọ́n máa bá mi láyé jẹ́. Aláburú ni wọ́n, wọ́n lè sọ góòlù sódò. Wọ́n nígi tó tọ́ wọ́n nìyẹn kì í pẹ́ nígbó. Bíi tiwa kọ́, àwa ń bọ̀ wá dàgbà. Bọ́lọ́hun ò pa mí, ayé ò lè rí mi pa. Jẹ́jẹ́ láyé gbà ló mú mi máa ṣe jẹ́jẹ́. Sùúrù làgbà, mo tún fi sùúrù kún. Ìjọ́mọlúàbí gbogbo ẹ̀ lákó dání. Ọ̀rọ̀ mi dọ́wọ́ ẹ̀ Ọlọ́run ọba ìláyé. Má ṣe mí làbí kú fáwọn olólùfẹ́ mi. Mo ti ṣe tiẹ̀, mo ti ṣe tiẹ̀, Ọlọ́run má ṣàlàyé ṣe ètè mi fún mi.
Saoty àgbáyé máa ń dàgbà rè o. Onímọ̀lẹ̀ àgbáyé máa ń dàgbà rè. Má pàbúrà yìí mọ̀ fún wa lásìkò yìí. Yóò wúlò fẹ́ bí, yóò wúlò fara, yóò wúlò fún sílámù títí ayé.
Àdúrà ló ń gbà, agbára máa kọ́. Òbí ti ṣàdúrà pé mo máa rí tèmi ṣe. Àwọn àfa ti ṣàdúrà wípé mo máa rọ̀nà lọ. Àwọn olólùfẹ́ mi, àwọn kan ò dákẹ́. Àṣẹ Ọlọ́run lára mi, àgbáyé kò máa ní dúró. Látàná títí dèní tó tún máa wá fi dọ̀là. Òkè lẹ́múrú sí òkè òkè ṣàlàyé mi. Ẹ̀yin tẹ́ ń fẹ́ tèmi, àyè sì pọ̀ lókè. Ojú ọ̀run tẹ́ yẹ fò láì farakánra. Ẹni ní a máa lọ, òun la ò máa ní dé bá. Àwọn tó ló kúrò wá, àwọn náà ò ní tọ́jọ́. Òkìkí mi tó tàn yìí títí ayé màmá ni.
Saoty àgbáyé máa ń dàgbà rè o. Onímọ̀lẹ̀ àgbáyé máa ń dàgbà rè. Má pàbúrà yìí mọ̀ fún wa lásìkò yìí. Yóò wúlò fẹ́ bí, yóò wúlò fara, yóò wúlò fún sílámù títí ayé.
Jẹ́ ó wúlò fún sílámù títí ayé o.
Yóò wúlò fún sílámù títí ayé.
Tán bá ní sàtú olè mi.
Má ní Saoty àgbáyé.
Tóró kìkì tèmi.
Ó máa tàn kárí àgbáyé ni.
Tóró kìkì tèmi yóò máa tàn kárí àgbáyé.
Òkìkí tèmi ó máa tàn kárí àgbáyé ni.
Sálámà alékún ara mi.
Ẹ dákun ẹ tẹ́tí gbọ́.
Àlàyé màá lọ̀rọ̀ yìí.
Ayé má lọ ṣì wá gbọ́.
Fáǹfààní ẹni tí ò mọ̀.
Ẹ máa tẹ̀lé wa ká lọ.
Èrè ká ṣubú ká ṣubú.
Òun làwọn kan sá.
Ọ̀nà bá ó ti dókè.
Lọ́jà wọn ti wá lógún.
Ibrahim lórúkọ mi.
Agége ló bí mi sí.
Ọmọ Ògùn State ni mí.
Ìlú Abẹ́òkúta.
Ṣèbó ní kéwù ní wá.
A sì tún lẹ́dúkéṣọ̀n.
Ẹ jẹ́ kọ̀rọ̀ mi yé yín.
Ló mú mi máa dáná sí.
Fáwọn àlùfáà wa.
Wọ́n ṣe pé mi Saoty.
Ọmọdé tàgbà bá rí mi.
Wọ́n pariwo Saoty.
Bí mo ṣe ń yáná sí i.
Tí mo tún forí dárayá.
Tọ́lẹ́bùn tó wà lára mi.
Mo ṣe forí yẹn ti kún.
Àwọn tèmi ṣàdúrà.
Pé kí n tún máa rọ́wọ́ mú.
Láti gbà yẹn Saoty.
Mo ti ríṣẹ́ Olúwa.
Tóró kìkì tèmi yóò máa tàn kárí àgbáyé.
Òkìkí tèmi ó máa tàn kárí àgbáyé ni.
Bí eré bí eré làwa bá ń gòkè sí àwọn tí ó fẹ́.
Wa tẹ́lẹ̀ gbogbo wọn bá ń jíjó wa. Tán bá fẹ́ ṣènáwó wọn ránṣẹ́ pé Saoty. Ibrahim ọmọ Amọ́dù onímọ̀lẹ̀ àgbáyé tóun ló lè bá wa ṣe. Orí tó máa bá mi ṣe mú mi pàdé lórí ire. Aláàjì Kọ̀mọ́rúdínì Ìṣọ̀lá ayé lóyún kọ́lọ́hún má payín fún wa. Ìràwọ̀ yìí ò ní ìwọ̀kùn tẹ́fí ń gbá wa tó kù ga. Mo dúpẹ́ fọlọ́run lòkìkí mi bá ń tàn sí ayé pé mi ṣàkíyèsí pé kí n yórúkọ padà. Mo bí wọ́n pé kí ló dé, wọ́n lọ́ba ìpè méjì láàfin. Lẹ́yìn ya tó tónù wọ́n ní kí n fàgbáyé kùn. Gbogbo ayé ń gbà tàgbáyé wọn lágbàáyé la fẹ́ gbọ́. Wípé ẹnìyàn dá àgbáyé òdìsí counterfeit. Onímọ̀lẹ̀ àgbáyé ní gbogbo ayé mọ̀ mí sí. Tókìkí tèmi ó máa tàn kárí àgbáyé.
Òkìkí tèmi ó máa tàn kárí àgbáyé ni.
Tọ́ bá sọ̀rọ̀ mi tí mo bá sọ pé mi ò gbọ́. Tọ́ bá sọ̀rọ̀ mi tí mo bá sọ pé mi ò gbọ́. Kùránì tí mo ní ni mo ṣe fi lọ́lọ́run lọ́wọ́.
Bàbá sọ̀rọ̀ mi tí mo bá sọ pé mi ò gbọ́. Bàbá sọ̀rọ̀ mi tí mo bá sọ pé mi ò gbọ́. Kúránì tí mo ní ni mo ṣe fi lọ́lọ́run lọ́wọ́.
Kọ́lá làwọn tá a la fi Kùránì kẹrí. Ọlọ́run ló sọ̀rọ̀ nínú Kùránì ìwé mímọ́. Padà ó tún bí láyé ìbínà ṣe tọ́ ní rọ́jí. Ọlọ́run yà wá Yéṣu ẹ̀dẹ̀ kọ́ ẹni gbé. Innal munafiqina fi darikil asfali minan nari walan tajida lahum nasiran. Dájúdájú mùnáfìkì yóò máa bẹ nísàlẹ̀ iná lọ́jọ́ àgbèdè. Wọn ò ní rẹ̀ nígbà wọn kódà bọ́n fẹ́ràn lọ́wọ́. Ẹ̀yin èèyàn kí ló ti jẹ́ tẹ̀ ń sọ̀rọ̀ wa láì dá? A ò ní fi ṣe ìbínú tó lọ́lọ́run lọ́kàn wa. Iná tí ẹ bá dá ara ilẹ̀ òbí jó, kòtò tí ẹ gbẹ́ sílẹ̀ fúnra ilẹ̀ òjì sí. Inú kan là ń lò ṣe bọ́lọ́run lọ́kàn wa. Tẹ bá wá ń sáré ẹ máa bọ́lọ́run níwájú o. Torí Kúránì tí mo ní mo ṣe fààyàn lọ́lọ́run lọ́wọ́.
Bàbá sọ̀rọ̀ mi tí mo bá sọ pé mi ò gbọ́. Bàbá sọ̀rọ̀ mi tí mo bá sọ pé mi ò gbọ́. Kúránì tí mo ní ni mo ṣe fi lọ́lọ́run lọ́wọ́.
Kọ́lá nàbí sallallahu alayhi wa sallam òjíṣẹ́ ńlá ló sọ pé àzúlímù túlímọ̀ tó yá mọ̀ lè ké yá mọ̀. Àbòsí tí ẹ rí yẹn òkùnkùn má ló jẹ́ lọ́jọ́ gbèǹde. Ẹ ń fẹnu bà wá jẹ́ torí kí tí ń lè dá. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé ẹ ò ṣe nìkan ara ilẹ̀ ń dá lóró. Ẹ sọ̀rọ̀ pípadì náírà tẹ́ fi ń gbayì láwùjọ. Ẹni tẹ́ ń fẹnu bàjẹ́ bẹ́rí wọn ẹ ò ṣàpọ́nlé. Ọlọ́run fọwọ́ lẹ́rán òun ò ṣe alábòsí. Mo fẹ́ kẹ́ lọ mọ̀ wípé ẹ̀yin gan ló ń pélé ṣù tó yẹ kí gbogbo ayé sá fún torí aburú ọwọ́ yín. Ó yẹ kẹ́ ẹ lè rántí ilé tẹ̀ ti fẹnu tú. Kò yẹ kí ẹ lè gbàgbé àárín ọ̀rẹ́ tẹ̀ ti dàrú. Tọ́ bá sì pẹ́ ní Ọlọ́run ọwọ́ yín là ń kọ́kọ́ rí. Ẹ̀san ń bọ̀ láìpẹ́ Ọlọ́run ọba adájọ́. Ẹ lè mú jẹ́ ní èní ẹ̀tẹ̀ ń bọ̀ nígbẹ̀yìn. Kúránì tí mo ní mo ṣe fààyàn lọ́lọ́run lọ́wọ́.
Bàbá sọ̀rọ̀ mi tí mo bá sọ pé mi ò gbọ́. Bàbá sọ̀rọ̀ mi tí mo bá sọ pé mi ò gbọ́. Kúránì tí mo ní ni mo ṣe fi lọ́lọ́run lọ́wọ́.
Kúránì tí mo ní ni mo ṣe fi lọ́lọ́run lọ́wọ́.
Kúránì tí mo ní ni mo ṣe fi lọ́lọ́run lọ́wọ́.
Ẹ̀yin tẹ́ ń fẹ́ tàgbáyé tó jẹ́ kó ní wálẹ̀ ń gbọ́.
Ọlá lè yóò ní lọ.
Ẹ ṣàmì o.
Ẹnu ọpẹ́ yóò ní kàn àmín.
Tó bá jẹ́ ti kákọ̀rin sótún jẹ́ kẹ́ máa ṣe wá mú. Mo ṣáṣe fẹ́ ń gbóhùn mi láti àgbáyé lèmi jẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ tèmi àtẹ̀yin tẹ́ ń gbádùn mi o.
Ọlá lè yóò ní lọ.
Ẹ ṣàmì o.
Ẹnu ọpẹ́ yóò ní kàn àmín.
Gbogbo yín là ń dúpẹ́ fún tẹ̀ ń dúró ti àgbáyé kó ní láti rọ̀nà lọ tí iná ò ní bàjẹ́. Látòrí bàbá mi kọ́ lọ́hún fọ̀hún kẹ́wọ̀n ìyá mi jèrè ọmọ àmì o.
Ọlá lè yóò ní lọ.
Ẹ ṣàmì o.
Ẹnu ọpẹ́ yóò ní kàn àmín.
Títí ayé mi àgbáyé lèmi ò máa fi ṣe dúpẹ́ fáwọn àlùfáà mi. Ṣé Kábílì kẹ́ni òkè ewúyẹmí? Ṣé Kábílì àmìdí o òní àmínú? Àṣẹ́gun Ibrahim sábìkà iná aládé. Ṣé Kábílì wá sí ọ̀lànàṣẹ́? Ṣé Kábílì Rọ̀ṣídì aláwọ̀ àṣìbí? Ṣé ikú Ibrahim nùrù lè fa ìdọ̀?
Ọlá lè yóò ní lọ.
Ẹ ṣàmì o.